My son has kidney problem.
Omo, na so I dey use them when I dey school.
Solar.
He can take care of himself as a big boy.
1 month.
What kind of sister are you turning out to be? I don't understand. I beg, leave that one. All man for himself.
You are collecting money from me. You think I'm a fool?
I don dey fear now. E don reach 2 months.
Your money inside na 30K.
Are you dating me because you want to sleep with me?
To make you my
A wà níta fún ìfilọ́lẹ̀ eré tuntun tí ó ti ọwọ́ Alesh Sanni jáde tí à ń pe àkọlé rẹ̀ ní Rancor. Ẹ fẹ́ mọ àwọn tó kópa nínú eré yìí? A rí Bímbọ́ Thomas, a rí Alesh Sanni fúnra rẹ̀, a rí Wọlé Òjó, a rí Abdulateef Adédìméjì, a rí Nancy Isime àti àwọn òṣèré jàǹkànjàǹkàn. Ẹ dẹ̀ tún fẹ́ gbọ́ kẹ́ ẹ máa gbáradì láti lọ máa wò ṣẹ́rí lọ́dún tuntun yìí, kódàkódà òun la máa máa fún yín. Àyìnkẹ́ Dáyọ̀ Kújọ́rẹ̀ lórúkọ tèmi. Ẹ ti mọ̀ pé lórí Orísun a máa ń dìwá fún yín ni lódindi láì ń ṣe àbọ̀. Ẹ má lọ sùn lórí Orísun, ẹ jẹ́ ká rìn ká tọ̀ ká wo bí ìfilọ́lẹ̀ eré tuntun tí a pè àkọlé rẹ̀ ní Rancor bí ó ṣe lọ. Ẹ má bá mi ká lọ.
Are you automatically saying I am 500,000 richer?
Do I look like I care?
Yeah. Move this way!
E shock you. Mind her, she's just being nuts.
What's going to happen to that moron? My husband and I never used to argue until you came along.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, happy new year, ṣé àlàáfíà làbá yín, ọdún àyàbò fún wa o.
Ẹ̀dùn. Kí lẹ lè sọ fún wa nípa Alesh sórí àmọ̀ pé ọmọ yín ni Alesh Sanni?
Ah, Alesh ó jẹ́ ọmọ tó dá sí mi púpọ̀, mo ti mọ̀ ọ́ way back. So ngbà tó sọ fún mi pé òun fẹ́ ṣe premiere movie, though mi ò sínú movie yẹn, but mo wò pé mo láti wá, kí n wá pọ́nlé, kí n wá ṣàyẹ̀sí ẹ̀, so mo dẹ̀ mọ̀ pé kò kí ń ṣe iṣẹ́ tí ò dáa. Mo mọ̀ pé iṣẹ́ yìí máa jẹ́ iṣẹ́ tí ó máa tà, tó dẹ̀ máa jẹ́ iṣẹ́ tó máa kọ́yàn lọ́gbọ́n.
Alesh jẹ́ èèyàn tó jẹ́ pé tó bá fẹ́ ṣe nǹkan, ó máa ń ṣe dáadáa, kò kí ń ṣe ẹ ṣáàjà ṣe, ó máa fowó ṣe, ó máa fi àsìkò ṣe, kò ní kánjú. So anything tí Alesh bá ṣe, ẹ mọ̀ wípé ó máa dà, torí ó máa fi ọkàn ara ẹ̀ ṣe, ó dẹ̀ máa náwó lé lórí. So kò sí wípé ẹ bá mi manage ẹ bá mi ṣe, so it's going to be standard. So mo expect less lẹ́nu.
Be like say you don dey hide things.
I go shoot me down.
I will get the money, but at least start the treatment.
My friend, will you leave here before I slice you?
God is good.
Ó sì ń tẹ̀síwájú gbogbo ẹ̀yin tèmi lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo wà pẹ̀lú ìkan lára àwọn finest nítorí ọlọ́kùnrin ṣe wọn pé mo ti ń fi finest àwọn obìnrin wọ̀nyí látàrọ̀. Ta ló máa sọ pé Adéníyì Johnson ò rẹwà lọ́mọ ọkùnrin? Wọ́n ti níyàwó, ẹ má lọ máa fọ́nù lé o tí àwọn bá gba yín mọ́. I'm not there o. Ẹ kú dédé àsìkò yìí.
Nǹkan ẹni oúnjẹ púpọ̀ kí inú obìnrin àjọ jẹ́ láyé gbà.
Okay, wọ́n ní pé nǹkan ẹni ò ń di púpọ̀ kí inú bínú àjẹjẹrẹ sẹ. Ẹ̀yin tẹ́ bá ti rí ọ̀gbẹ́ni Adéníyì Johnson, ẹ ṣáà máa bù wọ́n jẹ, tẹ́ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wọn sí ni kẹ́ ṣe máa bù wọ́n jẹ. Ẹ kú dédé àsìkò yìí, ṣàlàáfíà làbá yín?
Àdúpẹ́, àlàáfíà tí àlàáfíà lẹ́yìn náà wà.
Àlàáfíà làwà, àlàáfíà làwà. À ń ṣe Rancor movie premiere lẹ́nu, kí lẹ lè sọ fún wa nípa Alesh àti eré tí Alesh ń ṣe?
Ah, Alesh, ọmọ ẹ small body big engine ni mo máa ń pè. Ó jẹ́ ọmọ kan tó jẹ́ kó máa fẹ́ gbé àwọn ìgbésẹ̀ tó ní agbára. Ọlọ́run dẹ̀ mọ̀ wípé Ọlọ́run tì lẹ́yìn, ìyá ẹ̀ ń tì lẹ́yìn, àwọn ọlọ́run ẹ̀ ń tì lẹ́yìn. Kò sí eré tí Alesh ṣe tó jẹ́ àṣàdànù. Alesh afarabalẹ̀ kọ story. Cast tó bá dẹ̀ fẹ́ kó ló busy, Alesh abẹ́ fà tí wàá fi ráyè ẹ̀ níṣà. Storyline kò ní ṣe story tí kò dáadáa, ní wọ́n máa make sure pé wọ́n yà dáadáa. I'm taking this kind of a step pẹ̀lú àwọn faces tó kó sínú movie ẹ̀ mọ̀ pé ó náwó ìtọ̀ tó dẹ̀ dá lójú ló kọ. Ọmọ gidi ni o, kọ́nà dé ìgbìyànjú ẹ̀ lẹ́yìn adé ni.
Alesh ó jẹ́ èèyàn tó máa ń ṣe nǹkan tó jẹ́ pé ó máa ń kún dé ojú òṣùwọ̀n. Ó dẹ̀ dá mi lójú pé sinimá Rancor yìí náà kò ní ṣe nǹkan tí ò dá síbẹ̀. Ìyẹn ló gbé mi dìde tí mo fi wá pé mo fẹ́ wo sinimá yìí, torí mo mọ̀ pé kò ní disappoint.
Ẹ ń fi ọwọ́ sọ̀yà fún àwa àtàwọn aráalé wípé Rancor o.
Bẹ́ẹ̀ ni, Mo ń fi ọwọ́ sọ̀yà fún gbogbo yín tẹ̀ ń wò mí báyìí pé ẹ lọ wo Rancor. Ó máa fíìmù tó jẹ́ pé tẹ bá jókòó sórí ìjókòó ẹ̀ nífẹ̀ẹ́ dìde láti ẹ̀ ti lọ mú nǹkan kan ní sẹ́ lọ wo Rancor.
Ẹ ti gbọ́ láti ẹnu àǹtí wa Bíọ́dún. Tí ẹ bá ti wò ó, mo sì máa gbé yín wá, ẹ wá sọ ẹ̀kọ́ tẹ kọ́ nínú.
Kò sí wàhálà, mo wà ń bíbà àjọ máa parí ẹ̀ ní.
You are collecting money from me. You think I'm a fool?
I don dey fear now. E don reach 2 months.
Your money inside na 30K.
Are you dating me because you want to sleep with me?
To make you my wife.
No go try any prison break move o, because if you try am, I die.
Pẹ̀lú Sami of Big Brother Naija season 6. Tẹ́ ẹ bá ń gbọ́ shine your eyes, ọmọ shine. Wọ́n fẹ́ manage sọ Yorùbá yẹn ẹ̀kọ́ jẹ́ ká wo bó ṣe fẹ́ lọ, ó ti yé yín. Wọn ò gbọ́ Yorùbá tààrà bọ̀, ó wù wọ́n láti bá Orísun TV sọ̀rọ̀. Sami Sami.
Hello, hello.
Sami Sami.
Hello, hello.
Kí ló ń ṣẹlẹ̀?
Man, I just dey here o. I just dey here.
Pé mo kàn wà níbí.
Rancor.
Ránkọ̀ là ń ṣe lọ́wọ́.
Do you get? Do you get?
Pé ránkọ̀ là ń ṣe lọ́wọ́.
Rancor la ṣe lọ́wọ́. Let me introduce myself now.
Yeah, introduce now.
Wo orúkọ mi ni Sami. Do you get?
We get.
Na what be that?
Ká lọ wọ ránkọ̀ àbí?
Ká lọ wọ Rancor.
Thank you very much. Gbogbo ẹ̀yin tèmi nílé, ó sì ń tẹ̀síwájú. Wọ́n ní tí ọmọ bá ń ṣe rere, ẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn òbí ẹ̀, kẹ́ ẹ wo nǹkan táwọn òbí ẹ̀ ń ṣe tọmọ yẹn fi ṣe, tọmọ náà bá dẹ̀ ṣe dàkejì ẹ̀ náà, owó òbí ẹ̀ náà lẹ̀ màbẹ́. Ẹ̀yin náà ti rí i pé ó yẹ Alesh lẹ́nìí. Ẹ mo wà pẹ̀lú mọ́mì Alesh. Mọ́mì, ẹ kú dédé àsìkò yìí mà.
Kásán.
Ṣàlàáfíà làbá yìí.
Adúpẹ́ o.
Mọ́mì, mo rí yẹn ti jókòó síbẹ̀ látẹ̀kọ̀, ẹ kàn ń wò, ẹ ń wò lọ, ẹ ń smile, ẹ ń ṣe pé kí ló ń lọ lọ́kàn yín lọ́wọ́ báyìí? Torí ọmọ yín ni gbogbo èèyàn ṣe wá síbi ìbàlẹ̀ náà, àwọn ìlú mọ̀ọ́ká lọ́lọ́kọ̀ òjọ̀kan.
Kan tó lọ lọ́kàn mi pọ̀, inú mi kàn ń dùn bí mo ṣe ń rí gbogbo oníkálukú, àwọn onírọ̀rọ̀ èèyàn pàtàkì pàtàkì. Òun ló ṣe inú mi ṣe ń dùn, mo kàn ń wò pé Ọlọ́run mà ṣe, mo dẹ̀ ń fi ọkàn mi dúpẹ́ fọ́lọ́run. Mo ń dúpẹ́, mo ń rántí àtẹ̀yìnwá nígbà kan rí, mo ń rántí ìgbà sísìn. Alihamdulilayi, alihamdulilayi kẹbíra, alihamdulilayi, Ọlọ́run ṣeun gan.
Mi mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run ló ní káwa náà máa fa ẹ̀. Àǹtí Regina lè sá lọ fún yín wàhálà ẹ̀.
Kò sí nǹkan kan.
A lè sá lọ fún yín.
Àjọ wa náà.
À ń ṣèfilọ́lẹ̀ eré láti ọwọ́ Alesh lẹ́nu. Àpàkọ́lé rẹ̀ ní Rancor. Kí lẹ fẹ́ sọ fún wa? Àti ìwò mo mọ̀ pé àṣẹ máa lọ wo, àṣẹ máa wá sọ ni, but eré tó bá ti ọwọ́ Alesh jáde, bá mi sọ fáwọn aráalé kí gan ló máa ń ṣẹlẹ̀ sí rere yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé actually mi ò sínú movie eléyìí o, but mo ti bá Alesh ṣe àwọn eré in the past, one or two movies mo ti bá ṣe, and mo dẹ̀ mọ̀ pé Alesh tó bá fẹ́ ṣe movie báyìí, oh, ó máa take care very seriously because ó wà very detailed. So mo dẹ̀ mo expect, I'm not expecting anything less. Mo expect pé movie yìí ó máa wà fantastic, ó máa wà very very entertaining, and tá a bá ń wo náà, ó máa kọ́ wa lẹ́kọ̀ọ́, ó dẹ̀ máa jẹ́ ká rẹ́rìn. So àwọn nǹkan tí mo expect nìyẹn.
Ẹ fọwọ́ sọ̀yà fún wa wípé.
Ẹ wo, ẹ wá, ẹ jáde kẹ́ wá wo movie yìí, tí ò bá dùn, èmi máa dáwọ́ yín padà. Yẹn tún kọ́.
Okay, very good. Ẹ tẹ́ bá ti wá wọlé yẹn, ẹ má jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin o, ẹgbẹ́ obìnrin kẹ́ jókòó sí, torí mi ò lè jà. Tó bá ti tó sí yẹn má gbà.
And that's on a period.
Ǹjẹ́ tẹ̀ wá mọ̀ pé Alesh gan máa wá di irú èèyàn tó dílé ni?
Ah, Ọlọ́run ló mọ ibi tí oníkálukú máa dé o. Small village, mi ò mọ̀ o, mi ò mọ̀ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdúrà mi nígbà náà lọ́hùn, ọkàn mi sọ pé ibi tí ó dé náà ló dé. Nítorí pé nígbà tó fi ọ̀rọ̀ fíìmù yìí lọ̀ mí láti school, ló wálé ló sọ fún mi pé àwọn báyìí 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 báyìí. Mo wá ní mo níjọ́ yẹn náà, mo dẹ̀ sọ pé gbogbo nǹkan tó bá ti fẹ́, tó fẹ́ kí o bá ti fi lọ̀ mí tó ní kí n ṣe, màá ṣe. Ọlọ́run dẹ̀ máa fàlùbáríkà sí, Ọlọ́run á dẹ̀ fàṣẹ sí. So ọkàn mi ti sọ pé bó ṣe máa jẹ́ nìyẹn.
Sọ yìí náà ti ready àti wo Rancor lẹ́nu.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìwògbà tí mo ti dé ni.
No go try any prison break move o, because if you try am, I die.
Ìfilọ́lẹ̀ eré tuntun tí a pè àkọlé rẹ̀ ní Rancor, òun ni ó ń tẹ̀síwájú lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo wà pẹ̀lú ẹni tí ó produce eré yìí, Alesh Sanni. Àwọn èèyàn ti sọ fún mi látàrí pé eré tí Alesh bá ti ṣe báyìí, kò ń gbà kanjú, a máa ń run owó sí ni. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, wọn ò parọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n pa ẹ máa ti ẹ serious o. Ṣé lóòótọ́ ni? Lọ́nà wo lérè Alesh fi máa wà outstanding?
Because gbogbo ẹ̀ náà kì í ṣe ìkánjú, a máa ń farabalẹ̀ láti yà á ni, so kí àwọn èèyàn lè nífẹ̀ẹ́ sí eré tí à ń fún wọn. Bẹ́ẹ̀.
Kí gan ló mú yín yan gbogbo àwọn tẹ́ fi sínú eré yẹn láàyò wípé àwọn lẹ fẹ́ lò?
Yeah, because tí mo bá ṣe story, mo máa ń wo ẹni tó suitable fún character yẹn. Mi ò kàn kí ń lóyàn ṣá nítorí relationship. Mo máa wò pé ta ló fit fún this perfect role. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Yeah.
Ok, tá a bá wá sọ̀rọ̀ Rancor, àkọ́kọ́ orúkọ yẹn níbo ló ti ṣẹ̀ wá? Kí lè tẹ́ sọ àkọlé eré yẹn ní Rancor?
Ok, ìdí tí mo ṣe sọ àkọlé eré yẹn ní Rancor ni pé Rancor jẹ́ hatred, kí èèyàn kan ní ìlara àbí hate fún ọmọlàkejì. So nǹkan tó mú àkọlé eré náà jáde nìyẹn.
Nínú gbogbo àwọn lúmọ̀ọ́ká tẹ́ wá lò, tá gan lẹ́ lè rò pé ó fún yín ní kinní jù, Nígbà tí ẹ ní ẹ wá ṣeré yìí?
Wọ́n pọ̀ because oníkálukú best nínú character ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni Rotimi Salami, because a cast ẹ̀ fún ọmọ Hausa and he did a very fantastic job. So ẹlẹ́ẹ̀kejì náà ni Lateef Adédìméjì, because ó ti máa ń ṣe àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Ìgbò bọ́ ilé ó tún yàtọ̀. Then bẹ́ẹ̀ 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 àti Wọlé Òjó náà, mi ò tí ì rí kó ṣe irú character jàgídíjàgan báyìí rí. So òun náà fún wa ní gbogbo ipá àtagbára tó lè sá lórí movie náà. Everybody best.
I'm the one on night duty today. Everybody is asleep. I need you people to please help me. I have a son that is in the hospital. My son has kidney problem.
I'm gonna start use them when I get school.
Sola.
He can take care of himself as a big boy.
1 month.
What kind of sister are you turning out to be? I don't understand. I beg, leave that one. All man for himself.
You are collecting money from me. You think I'm a fool?
I don dey here now. E don reach 2 months.
Your money inside na 30K.
Are you dating me because you want to sleep with me?
To make you my wife.
No go try any prison break move because if you try am, I die.
Are you automatically saying I am 500,000 richer?
Do I look like I care?
Yeah. Move this way.
E shock you. Mind her, she's just being nuts.
What's going to happen to that moron? My husband and I never used to argue until you came along.
Be like say you don't hide things.
I go shoot me down.
I will get the money, but at least start the treatment.
My friend, will you leave here before I slice you?
God is good.
I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round.
Ẹ̀yin náà ti rí bí Ránkọ̀ ṣe lọ. Ẹ àwọn òbí, ẹ̀yin òbí wa, ẹ̀yin gangan gangan, ó yẹ kẹ́ ẹ wo bí eré yìí ṣe lọ, torí eré yìí ẹ ó tún dálé lórí pé kóbi bímọ kó wá nífẹ̀ẹ́ èèyàn kan jù kọ́ lọ, kó tún wá máa fi hàn. Nǹkan tí ò dáa rárá ni. Tẹ́ bá tiẹ̀ nífẹ̀ẹ́ Táyé ju Kẹ́hìndé lọ, ẹ má fi wọn Kẹ́hìndé pé ẹ nífẹ̀ẹ́ Táyé ju Kẹ́hìndé lọ. Tẹ́ bá dẹ̀ nífẹ̀ẹ́ Kẹ́hìndé náà, ẹ má fi wọn Táyé pé ẹ nífẹ̀ẹ́ Táyé ju Kẹ́hìndé, torí irú nǹkan bẹ́ẹ̀ kò dáa. Ẹ nílé náà tí mọ́mí bá ti ń ṣe bí kinní, tó bá ti wò pé ah, àǹtí mi Tóyọ̀sí kìnìún, màmá ògbé ṣé àyè láìkí Tóyọ̀sí jù mí lọ ni, ó máa ń rí fàjà. Èmi ò ń lára pé ìyá mi àbí bàbá mi nífẹ̀ẹ́ èèyàn kan ju èmi lọ, àmọ́ àwọn ọmọ mi wọn ò rínú gbà sí. Torí ẹ̀, ẹ jẹ́ ká mọ bá a ṣe máa máa ṣe láàárín àwọn ọmọ wa. Ẹ má jẹ́ kó jẹ́ pé ọwọ́ àwa òbí gangan gangan náà ni hatred yẹn ti máa máa wá. Nígbà tí a bá ti nífẹ̀ẹ́ lágbájá ju tàmẹ̀dò lọ, tàmẹ̀dò á máa wò pé ẹ̀ẹ́ ìwọ ni mọ́mì kúkú like. Ẹ̀yin náà ti mọ bí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe máa ń ṣe, ó máa ń mú lára wá láàárín ọmọ ìyá àti ọmọ bàbá. Gbogbo ẹ̀yin tèmi nílé, àwa wo Ránkọ̀ o, ó dùn, ó lárinrin. Kẹ́yìn náà jáde kẹ́ẹ̀túyáyá kẹ́ẹ̀túyà, torí ó ti wà ní cinemas. Kẹ́yìn náà wá wò ó láti on the 14th of January ló ti máa wà ní cinemas. Ẹ̀ kẹ́yìn náà túyáyá kẹ́ẹ̀túyáyá kẹ́ wá wo nǹkan tí mo sọ. Ránkọ̀ láti ọwọ́ Alesh Sanni àgbẹ̀fún àánú ìjù báyìí lọ. Gbogbo ẹ̀yin tèmi nílé, ẹ̀yin náà dẹ̀ sí gbogbo àwọn tó kópa níbẹ̀, ẹ ti gbogbo àwọn tí wọ́n wá sí ìbàlẹ̀ ni, àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ju wọn fresh, ojú wọn dọ́gẹ̀rẹ́, Ọlọ́run ló ní káwa gan fine. Ah, wọn ò bá lé wa sẹ́gbẹ̀ẹ́ bọ́, ẹ má fọ̀ wọn lé wa, àwa gan adúró re lórí Orísun nìkan náà ni. Ẹ má lọ sùn lórí Orísun. Àyìnkẹ́ Dára Kújọ́rẹ̀ lórúkọ mi. Kó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ tá a tún máa pàdé pẹ̀lú ayọ̀ àtàláfíà. Ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, orúkọ tèmi ní Táíwò Adéyẹmí. Ẹ bá wa máa wo Orísun TV, the source.
Orúkọ tèmi ni Táyọ̀ Odúèkè tí ẹ̀yin olólùfẹ́ mọ̀ sí Síkírátù Sìǹdòdó. Ẹ túbọ̀ máa wo Orísun, Orísun the source. Ẹ túbọ̀ máa wò.
Hi, orúkọ mi ni Adéníyì Olúwa Johnson. Ẹ máa wo Orísun TV fún ètò tó kọ́ni nímọ̀ àti òye tó jẹ́ gbàǹkangbì láyọ̀ o.
Ẹ̀yin tèmi, ẹ kú dédé àsìkò yìí, á kú ọdún tuntun, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀. Mi ò bá nǹkan púpọ̀ wá, mo kàn wá sọ fún yín ni pé ẹ máa wo Orísun TV, gbogbo bó ṣe ń lọ, gbogbo bó ṣe ń lọ lẹ́kọ̀ọ́, ní Ògùn, everywhere, jákèjádò Nàìjíríà, Orísun lẹ ti máa rí. Ẹ má gọ̀ ọ̀kẹ́ o, Orísun ni tiwa.
Ẹ̀yin tèmi nílé, èmi tún ní o, ọmọ yín Regina Chukwu, and mo fẹ́ kẹ́ máa bá wa wo Orísun TV. Orísun TV ní o, Orísun TV ní jọ.
Ẹ̀yin tèmi nílé, orúkọ tèmi ni Alesh Ọláyẹ̀wájú Sanyín. Mò ń fi àkókò yìí sọ fún yín pé ẹ má yẹ kúrò, ẹ má yí kúrò. Orísun náà ni òun ni kẹ́ máa wò, òun ni kẹ́ máa gbọ́. Mo wá sọ fún yín wípé mò ń ṣe àdúrà pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ dẹ̀ fi ń gbọ́ wá náà kò ní di. Gbogbo ibi tẹ ti ń mú owó Tẹ fi ń wo àwọn sinimá tá à ń gbé jáde, àgbà náà ò ní wọ owó náà o.